Auzubillahi minash shaitani rajim. Bismillahir Rahmanir Rahim. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, ẹ kúrọ̀lẹ́ ní gbogbo ìgbà tí ẹ bá ń wo fídíò yìí o. May peace and blessing of God be with you. Ẹ ṣeun for subscribing. Ẹ̀yin tẹ́ bá ti subscribe, ẹ jọ̀wọ́ ẹ bá wa subscribe. And God will continue to enrich your pocket. I'm very, very grateful. Mo ti sọ pé weekend ẹrẹbẹ àná, mo jẹ́ kó jẹ́ ti spiritual, that is Friday. Saturday and Sunday máa ma jẹ́ weekend ẹrẹbẹ. Yes. So ẹ mọ̀, ìwọ tó bá mọ̀ pé ẹ̀mí ẹ ò gbé, tí ìwọ náà á máa sọ wípé, "Ah ah, lálàájá o, èmi ò pè yín síbí báyìí." Matured people, matured people ni mo pè síbí báyìí. Ọkọ àti ìyàwó là ń kọ́ àtàwọn proposed husband and wife to be là ń kọ́ níbí báyìí. Kí ilé ayé lè bá dùn náà ni, ayé kan yìí náà ni àní méjì. So let's make it worthy of living. La fi ń kọ́ra wa báyìí. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ YouTube. Kí la wá fẹ́ sọ pẹ̀lú ní? A fẹ́ sọ nípa agbára ìdọ̀ sí ọkùnrin àti sí obìnrin. Àmọ́ ta ni host ẹ̀? Ṣé bóbìnrin ni? Yes. Àmọ́ ìwọ tó ti níyàwó àbí ìwọ tó mọ̀ pé ó máa níyàwó, definitely ọ̀rọ̀ yìí náà ó affect ẹ. Lálákọ̀ọ́kọ́, kí ni reason tí wọ́n sọ pé àwọn máa ń gé ìdọ̀ gan lálákọ̀ọ́kọ́? Wọ́n ní kí obìnrin má bá ṣèṣekúṣe, àbí? Àmọ́ ẹ jẹ́ ká wá fojú àgbà wò. Ṣé àwọn tí wọ́n gé ìdọ̀ wọn, ṣé wọn ì ṣèṣekúṣe? Ṣé wọn ò tẹ̀lé ọkùnrin? Tàbí wọn ò fara wọn tajà? Ṣé ẹ rí pé kò mú? Reason tí wọ́n fi gé yẹn kò mú. Kò mú at all, kò mú. Màá wá sọ power clitoris gangan fún rẹ̀. Ọlọ́run dá, ó dẹ̀ dá dáadáa. Ọlọ́run dẹ̀ mọ reason tó fi dá. Clitoris tẹ́ ní rí yẹn, ó ní center of pleasure. Ó ní center of pleasure. Kò wá ṣe pé èyí tí wọ́n gé yẹn nìkan ni pleasure o. Ìdọ́gùn wọnú ni. Tó jẹ́ pé tí ẹ bá dẹ̀ stimulate ẹ ní anywhere, ó máa ń trigger brain tó ń register pleasure. Ó ń trigger. Kò wá síbi tí ẹ ti lè trigger clitoris, provided tó jẹ́ pé hot center obìnrin yẹn ni. Kò sí ní gbogbo ìsàlẹ̀ àti àyà bíbí, kò síbi tí ẹ ti lè trigger clitoris. Matured mind làwa ń sọ lénìí. Ṣó yé yín? Mo ti sọ wípé weekend ẹrẹbẹ. Permit me to use this word, these words as I'm using it. Ẹ lè trigger clitoris láti bí ọmú. Ẹ lè trigger láti anus. Àmọ́ ẹ jẹ́ kí n remind yín pé ẹ̀sìn Ìsìlámù ó lòdì sí anus. Ìdààmú ni, wàhálà ni. Wọ́n ní kí ẹ má ṣe, Ìsìlámù sọ bẹ́ẹ̀. Ẹ lè trigger clitoris láti inú vagina. Gbogbo nǹkan tí ẹ bá ń ṣe tó ń dùn mọ́ obìnrin yẹn, ibẹ̀ wọ́n ti ń trigger clitoris. Àwọn tó gé yẹn, ìdí nǹkan tó kàn ṣe ni pé àwọn tí wọ́n gé idọ̀ wọn, wọn ò kí ń tètè wà trigger tí ẹ bá fọwọ́ kan idọ̀ yẹn gangan. Àmọ́ àwọn tí wọn ò gé tí wọ́n máa ń wà tètè trigger. Àwọn tí wọ́n gé idọ̀ wọn, tí ọkọ àti ìyàwó bá ń bá ara wọn ṣeré ìfẹ́ nísìn, ṣó yé yín? Tí ọwọ́ bá pẹ́ jù, ó máa ń dùn. Mo, yes. Tí ọwọ́ bá pẹ́ jù lára clitoris láwọn tí wọ́n gé, ó máa ń dùn wọ́n. And again, ṣé nígbà tí ọwọ́ bá pẹ́ jù lára èyí tí wọ́n ò gé náà, ṣé kò ní dùn? Òun mo fi sọ wípé àwọn tí wọ́n gé, wọ́n kú wasting of money. Nísìnyí báyìí, bí skin yìí ṣe wà ń sìn ká mọ́ fọwọ́ gbó, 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 ṣé kò ní bó? Ó máa bó. Àwọn tí wọ́n dẹ̀ gé tí wọn náà, àwọn náà wọ́n á complain pé ó máa ń dùn wọ́n. Nítorí pé àwọn, so definitely bí ọwọ́ bá pọ̀ jù lára nǹkan, ó máa dùn yàn náà. So it's still the same thing. Ìdí nǹkan tí wọ́n kàn gé ń bẹ̀ ni pé tí wọ́n bá fọwọ́ kan bẹ̀ yẹn, bó máa ń tètè trigger yẹn, kò ní tètè trigger fún àwọn tí wọ́n ti gé. Àmọ́ pé enjoyment wà níbẹ̀.
Téèyàn tó bá fẹ́ enjoy ọkùnrin tó jẹ́ pé ó ti orientate ara rẹ̀, tí gbogbo madness àti nonsense thinking yẹn pé, ah, àwọn tó bá ti gé ìdọ̀ wọn, wọn ò kí ń gbádùn ọkùnrin, tí kò sí lórí ẹ̀. Ìwọ tó bá ń wo fídíò yìí nísìnyí tó jẹ́ obìnrin, tó jẹ́ pé wọ́n circumcise ẹ, tó dẹ̀ ti fúnra ẹ ní orientation yẹn pé ò lè gbádùn ọkùnrin, ò lè gbádùn ọkùnrin, jọ̀ọ́ yọ kúrò lórí ẹ̀. It's not so. Orientation ni. Tip yẹn nìkan kọ́ wọ́n ti ń trigger clitoris. Ẹ bá fẹ́ bá clitoris ṣeré, kò í, ẹ bá fẹ́ bá idọ̀ ṣeré, kò kí ń ṣe ibẹ̀ yẹn nìkan lẹ ti máa bá idọ̀ ṣeré. Ẹ̀gbẹ́ ńkọ́? Ká sọ pé orí ẹ̀ ló wà lókè ṣanṣo, ibi tí wọ́n máa ń gé nìyẹn, wọ́n ti gé díẹ̀. Ẹ̀gbẹ́ ibi bí, lip yẹn nísàlẹ̀ díẹ̀, ibẹ̀ yẹn kọ́ níbi ẹ̀gbẹ́ gbogbo region yẹn. Then ọkùnrin fa, ọwọ́ ò gbọdọ̀ pẹ́ one particular place. Ọwọ́ ò gbọdọ̀ pẹ́, ẹ wà tẹjúmọ́ bí ọwọ́ kan rárá. Ibi gbogbo àárín yẹn ló yẹ kí ẹ mọ interchange. Kò kí ń ṣe pé kó wà ní ojú kan. So ìwọ obìnrin tó bá ti orientate ara ẹ láti ilẹ̀ pé báyìí wọ́n sọ, kíní yẹn á ti disturb brain ẹ, nǹkan tó máa gbé sórí náà nìyẹn, nǹkan tó máa affect ọ̀pọ̀lọpọ̀ náà nìyẹn. So nǹkan tó guide èèyàn tí wọ́n ti ṣe fún àtàyẹn tí wọ́n ṣe, the same thing náà ló guide wọn. Number one, báwo lo ṣe nífẹ̀ẹ́ ara ẹ sí? Ìwọ gan ṣé o tọ́jú ara ẹ dípò tó wá like ara ẹ, tó wo mirror nísìnyí, ó ní yes, Olúwa mo dúpẹ́ lọ́wọ́ ẹ. Èyí tó bá kù díẹ̀ káàtó, mójútó àárín yẹn. Then ìwọ àti ta lẹ̀ ń ṣe, ìyẹn tó ń ṣe, ṣé o nífẹ̀ẹ́? Ṣé o nífẹ̀ẹ́? At least create feelings láàárín ìwọ àtọkùnrin àtọkọ ẹ. Create feelings. Then what do you want? Where do you want it? How do you want it? Analyze it. Kọ́ ní communication yìí fa ó help a lot of relationships. Then how do you relax? Relax. Tó bá ti di time yẹn, mo fẹ́ kó relax, gbàgbé gbogbo problem, sọ problem nù. Kò ní kíní yìí ò ṣe ẹ̀ẹ̀mejì àbí báwo mo ṣe fẹ́ sọ. Kíní yìí bọ́lọ́run ṣe dábẹ́ ni. Because Ọlọ́run mọ bó ṣe dá gbogbo àárín yẹn. So wà á relax. Nǹkan tó bá affect ẹ ńbẹ̀ tó jẹ́ kó relax, mójútó. Àwọn tí wọ́n dábẹ́ fún wọn orgasms, àwọn tí wọ́n ò dábẹ́ fún wọn orgasms, àwọn tí wọ́n dábẹ́ fún wọn orgasms dáadáa. Ọlọ́run ti mọ̀ pé ẹ sọ, àwọn kan sọ pé àwọn ọmọ igi náà ni ò fi jẹ́ kí adùn kó tán síbẹ̀ yẹn. Ṣé bó rí ẹ ni wọ́n gé? Bí pé nísìnyí kíkan ní vein kó wá ní skin níwájú, kán wá gé skin yẹn. Ẹbí ẹ tẹ̀ tí jẹ́ kó wà ní direct contact nìyẹn. Direct contact. Orientation ló kill àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n dábẹ́ fún orientation. Tí ẹ bá bẹ̀rẹ̀ sí ní change orientation yín láti ìsìn pé kò affect anything, kò affect anything. Àwọn tí wọ́n gé, tí wọ́n dábẹ́ fún, àwọn tí wọ́n dábẹ́ fún wọn orgasms. Àwọn tí wọ́n dábẹ́ fún wọ́n dẹ̀ squirt. Báwo lo ṣe relax sí? Èèyàn tó wà pẹ̀lú ẹ, báwo ló ṣe lè ṣe sí? Báwo ló ń gan ṣe nífẹ̀ẹ́ sí? Báwo ló ṣe nífẹ̀ẹ́ ara yín sí? Gbogbo àwọn point yẹn lè máa fi sí consideration. Báwo ni wọ́n gan ṣe understand ara ẹ sí? Báwo lo ṣe understand ara rẹ sí? Understand yourself first as a lady. So báwo ló ṣe wá, kí wá ní agbára idọ̀ fún ọkùnrin? Agbára idọ̀ fún ọkùnrin ni pé tí ò bá sí idọ̀ yẹn, kò lè sí enjoyment gangan fún ọkùnrin. Because idọ̀ yẹn òun ló ń register excitement, enjoyment, gbogbo ẹ̀ tí àwọn ọkùnrin yẹn ń rí táwọn náà fi ń wà motivated láti carry on. Ṣé bí obìnrin bá ṣe ń ṣe làwọn ọkùnrin ṣe ń wà motivated láti carry on. Yes. So tí idọ̀ yẹn ò bá sí ńbẹ̀, kò ní sí enjoyment. Vagina òun ló ń stimulate clitoris tí enjoyment yẹn fi ń register sí brain. For example, tí kò bá sí idọ̀ yẹn pátápátá, gbogbo àwọn tí wọ́n ń gé yẹn wọ́n è gé tán. Wọ́n bọ́ mọ́ ti fẹ́ gé tán, wọ́n fẹ́ gé brain dànù ni. Wọn ò lè gé tán, kò sí bẹ́ẹ̀ ṣe gé ká ẹ mú ọ̀bẹ ká ẹ ti bọ́nú ẹ̀ rárá, ẹ lè gé gbogbo ẹ̀ tán, ẹ má jẹ́ tara yín. Assuming tí kò sí clitoris yẹn pátápátá, kó kù vagina nìkan, báwo ló ṣe fẹ́ rí? So vagina yẹn ó ní iṣẹ́ tó ń ṣe, ibẹ̀ ni ọkùnrin ó wọ̀, right?
Ibẹ̀ ló máa deposit sí. Ibẹ̀ ni ó ti máa register lọ síbi gbogbo fallopian tubes, gbogbo ẹ̀ tó fi máa lọ débi womb, right? Tó fi máa wá jókòó, tó máa di oyún. Oníkálukú ló níṣẹ́ tiwọn. Oníkálukú ló níṣẹ́ tiwọn. So no clitoris, no idọ̀, no enjoyment fún ọkùnrin àti obìnrin. Bí ọ̀rọ̀ yẹn ṣe rí nìyẹn. Ẹ̀yin tí ẹ bá sì níyàwó, ó yẹ kí ẹ fẹ̀hìntà, kí ẹ mọ̀ nǹkan tí mò ń sọ báyìí. So ìwọ obìnrin tó ń gbọ́ program yìí, mo fẹ́ nísìnyí lọ orientate ara ẹ. Nothing like pé wọ́n ti gé idọ̀, kò sí enjoyment mọ́. Ẹ lè orgasm gbùgbùgbùgbù. Ẹ lè squint tó bá rí ọkùnrin tó perfect gbùngbùngbùngbùn. So this is On Point by Two, using my words to help others. Please subscribe. Bye for now.